Yànnàná ọ̀rọ̀ kó dá sáká láì fi gbá kan bọ̀ kan nú lórí ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé, bó ṣe nípa sí àgbẹ̀, ètò ẹ̀kọ́, ọ̀rọ̀ ìlera, ètò ìrànlọ́wọ́ táwọn olóyìnbó ń pè ní humanitarian, ètò ìṣèjọba àwarawa, orin, ijó àti eré ayò, níbi tẹ́tí máa pàdé bàbá wa Ọmọborí Owó fúnra lára rẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ìjọ̀kan ìbéèrè tẹ́ bá ní, bóyá ẹ̀ ń sì fẹ́ bá wa dòwò pọ̀ lẹ́yìnkéyìí ìlú tẹ́ bá wà, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa lórí +971 503 430 843. Ẹ má gbàgbé o wípé lórí Ayé Kò Tọ́ TV máa wò ó láìsí tàbí ṣùgbọ́n, wọ́n ní wọ́n pé tàbí kankan lórí ètò Kí la rí gbọ́. The truth must be told.
Mo kí wa wípé ẹ tún kalẹ̀, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tí ẹ bá tún ti ń wò mí ní àṣálẹ́ yìí. Orúkọ mi ò yí padà, Ọmọbìnrin Owó Ayé Kò Tọ́, òun náà ni èmi ń jẹ́. Máa rọ gbogbo wa wípé ẹ dákun, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá mi share ètò tòní, nítorí pé yóò mú àwọn ọ̀rọ̀ tó yẹ kí èmi àti yín, èyí tó yẹ ká gbọ́, èyí tó yẹ ká mọ̀, èyí tó yẹ kí èmi àti yín, èyí tó yẹ ká mú dání yóò wà nínú ẹ̀ ní tòní. Lónìí, mo tún ti dé bí ìṣe wa. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà sí orí ètò lónìí wípé kí àlàáfíà àti oore ọ̀fẹ́ Olódùmarè kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Ìran agbe báyìí ni wọ́n nàró, ìran àlùkò ni wọ́n lọ sùn, ìran lékelèké àwọn náà ni wọ́n ní ẹ̀fún. Láṣẹ Olódùmarè, ìbànújẹ́ kò ní tọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa. Mo fẹ́ kí jẹ́ kí a jọ farabalẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ara balẹ̀ láti wo ètò tòní. Ẹ dákun, mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ bá wá ń darapọ̀ mọ́ wa. Mo fẹ́ kí ẹ bá mi kọ́ ti bí yìí, nítorí pé ó ṣe kókó, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Mo fẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n fi ara balẹ̀, kí wọ́n gbọ́ security alert yìí. Yorùbá sọ wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn òun náà ní àdẹ́ẹ̀dẹ́. Eléyìí tí ìran Fúlàní tí wọ́n kógun ja ilẹ̀ Yorùbá yìí, ó ti tó. Níṣe ló yẹ kí àwa náà, níṣe ló yẹ ká gbáradì láti rí wípé a gbèjà ara wa bí ìjọba bákan tiẹ̀ kọ̀ tí wọn ò gbèjà wa. Níṣe ló yẹ ká gbáradì láti rí wípé a dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn tí wọ́n súnmọ́ wa, àwọn alájọgbé wa, àwọn alájọsúnmọ́. Ó níṣe ló yẹ kí a ṣe eléyìí. Kò yẹ kí a wo nǹkan ràn títí tí yóò fi wá kàn wá. Ó yẹ ká mọ̀ wípé àwọn tá a mọ̀ sí Fúlàní yìí, at any point time ni wọ́n lè attack. Látàrí ìdí èyí, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ó yẹ kí community kọ̀ọ̀kan, ó yẹ kí wọ́n set up ohun tá a mọ̀ sí a very strong vigilante within that community, within that vicinity àti extended community. Ọ̀nà yìí nìkan ni mo rò wípé a lè gbà láti pinwọ́ àwọn Fúlàní yìí. Just for instance, tí Fúlàní tó máa fẹ́ lọ attack ní àwọn ìlú kan, tí àwọn ìlú yìí tó bá jẹ́ pé ìlú márùn-ún tàbí ìlú mẹ́fà ni wọ́n wà ní agbègbè ọ̀hún, níṣẹ́ ló yẹ kí ìlú mẹ́fẹ̀ẹ̀fà yẹn, níṣẹ́ ló yẹ kí wọ́n form tá a mọ̀ sí formidable security, tó yẹ pé gbogbo wọn pátápátá, ìlú mẹ́fẹ̀ẹ̀fà yìí ni wọ́n á kó àwọn youth wọn jọ, tí wọ́n á sì form strong security débi pé tí Fúlàní bá attack ìlú kan, wọ́n á lè signal sí àwọn agbègbè tó kù láti lè dìde with force, láti lè support wọn. Eléyìí ló yẹ ká ṣe. Kò yẹ ká máa wo community kan ràn débi pé nígbà tí Fúlàní bá tó attack wọn, òun náà ni a tó wá wá nǹkan tí a fẹ́ ṣe sí i. Eléyìí òun náà tún ní security alert tí mo kọ́kọ́ fẹ́ sọ fún wa lónìí ká tó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn program àwẹ̀wò wa tó kù, torí pé eléyìí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ bá mi sọ fún àwọn agbègbè tí wọ́n bá ń bẹ ní agbègbè ìlú yìí tàbí àwọn tí wọ́n bá súnmọ́ àwọn agbègbè ìlú yìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin tẹ́ wà ní Ondo State àti ẹ̀yin Kogi State, yálà this letter, it is true or not, ẹ jẹ́ ká ṣiṣẹ́ tọ̀ ọ́. Ẹ má jẹ́ ká dúró di ìgbà tí wàhálà ọ̀hún bá tó wọlé dé ká tó ṣiṣẹ́ tọ̀ ọ́. Màá máa kà á bí wọ́n ṣe lẹ́tà ọ̀hún, bí wọ́n ṣe send ẹ̀ sí mi àti bó ṣe tẹ̀ mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni màá dẹ̀ máa ṣó lẹ́tà ọ̀hún ní orí ẹ̀rọ tí a ti ń sọ̀rọ̀ yìí láti lè fi ìdí lẹ́tà ọ̀hún, láti lè fi ìdí ẹ̀ múlẹ̀. Lẹ́yìn náà, òun náà ni màá wá bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn tí wọ́n bá wà ní ìgbọnnu ètò yìí pátápátá wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣiṣẹ́ tọ́hún tí ẹ rí yìí. Ẹ má mú lọ́rọ̀ awẹ́wàá, ẹ má mú lọ́rọ̀ eré, ẹ má mú lọ́rọ̀ àwàdà, ẹ má mú lọ́rọ̀ ẹ̀fẹ̀, ẹ mú gẹ́gẹ́ bí n tó jẹ́ the most priority. Eléyìí òun náà nìkan ní ọ̀nà tí gbogbo wa fi lè bọ́ lọ́wọ́ àwọn ajínigbé yìí. Wọ́n ní Department of State Service, PMB 697, Àkúrẹ́. Ẹ gbọ́ mi dáadáa o, Department of State Service, PMB 697, Àkúrẹ́. Then tí serial number lẹ́tà yìí jẹ́ 38, I mean S.50/4/712, nígbà tí ọjọ́ àti date tí wọ́n kọ lẹ́tà jẹ́ 20 October 2025. A dẹ̀ wà ní 22 báyìí lọ́dọ̀ tí wọ́n ń bì, which is means ìjẹta. Now, wọ́n wá ń direct lẹ́tà yìí, wọ́n ní Telegram, wọ́n dẹ̀ kọ síbẹ̀ NICIS Àkúrẹ́, the Brigadier Commander, 32 Artillery Bridge, Nigeria Army Corps of Artillery, Owena Covenant, Àkúrẹ́. Kí wá ni wọ́n kọ sínú lẹ́tà yìí ní Ọ̀wẹ́nà lákùrẹ́ ọ̀hún? Òun náà ní kí èmi àti ká máa gbọ́ báyìí. Imminent attacks in Ondo State by member of ISWAP. Ẹ gbọ́ in terms of subject of that letter: imminent attack in Ondo State by members of ISWAP. Ẹ wá gbọ́ bí lẹ́tà ọ̀hún bó ṣe lọ báyìí. Òun náà ní lẹ́tà ọ̀hún, òun náà ní ó ṣe lọ. Wọ́n sọ wípé kí lẹ́tà ọ̀hún kó lọ báyìí. Wọ́n ní intelligence confirm plan by member of Islamic State of West African Province, ìyẹn ISWAP terrorist group, to carry out coordinated attacks on community in Ondo and Kogi State anytime soon. Anytime soon, ìgbàkigbà ló lè ṣẹlẹ̀. Ló ṣe yẹ kí àwọn ọmọ wa kí wọ́n gbáradì sí i. Tí community kankan bá máa dá owó fún wọn lóṣooṣù ni, ẹ jẹ́ kí wọ́n dúró láàárọ̀ lálẹ́, kí wọ́n sì má ti gbogbo ẹnu bodè tó bá wọ àwọn ìlú. Àwọn ìlú tí wọ́n dárúkọ yìí, ó lè jẹ́ fake, ó lè má ṣe àwọn ìlú yìí gan ni wọ́n fẹ́ attack, kó jẹ́ pé ìlú tó jẹ́ pé tó tún next ìlú yẹn bò, wọ́n kàn fi àwọn ìlú yìí, wọ́n fi distract attention yín wípé kẹ́ lọ dúró síbí yìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn agbègbè tó bá ń bẹ ní community ọ̀hún, ẹ jẹ́ kí wọ́n gbáradì fún attack eléyìí tó lè wáyé. Tí irú attack báyìí tí wọ́n bá wá carry it out successfully, a jẹ́ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́ òun náà ní báyìí. And Kogi State anytime soon. Identify largest location within Ondo State, including Ẹ̀rìtì Àkókó. Ẹ máa gbọ́ àwọn ìlú tí wọ́n ti fẹ́ sọsẹ́ rẹ̀ o: Ẹ̀rìtì Àkókó, Oyin Àkókó community in Àkókó North West Local Government and Ọ̀wọ̀ Town in Ọ̀wọ̀ Local Government respectively. Now, in which, number two, it which further gather that the group have commenced surveillance. Ẹ̀gbọ́n, wọn tún commence surveillance on potential soft target. Can you on potential soft target fún àwọn tó wà ń bẹ̀, bí wọ́n ṣe wúwo sí, bí wọ́n ṣe fúyẹ́ sí, target in the above mentioned location. Consequently, there is need to scale up the level of security alertness in the various community to foretell any unwanted situation. While above is for your information and further action, accept assurance of the highest regard Of the State Director of Security. Please, wọ́n wá sọ síbẹ̀, Haiwan Akana, jẹ́ kí n wẹ́n tó kọ́ dáadáa, Haiwan Akana FSI for State Director of Security, Ondo State. A tún ti sọ eléyìí, òun ni wọ́n fi ránṣẹ́ sí mi yìí. Mo dẹ̀ tún ti sọ báyìí, màá tún máa sọ ní gbogbo ìgbà, nítorí wípé ikú tó bá ń pa ojúgbà ẹni, òwe òun náà ni ikú ọ̀hún ló ń pa fún ni. Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ ìyá wa òun ni wọ́n fẹ́ lọ attack yìí, àwọn ọmọ ìyá wa òun ni wọ́n fẹ́ lọ pa yìí, àwọn ọmọ ìyá wa òun ni wọ́n fẹ́ lọ ṣe lọ́sẹ̀ yìí, àwọn ọmọ ìyá wa òun ni àwọn wọ̀nyí tó fẹ́ lọ pa yìí. À ń pariwo fún wa wípé dákun, ẹ jọ̀ọ́, security alert eléyìí, ẹ bá wa mú lọ́kùnkúndùn, ẹ má fi ọwọ́ yẹpẹrẹ mú, ẹ má sì jẹ́ kí àgbọ́kànlé yín àti tẹ́ gbàgbọ́ nínú àwọn security, ẹ má jẹ́ kó jẹ́ 100%. Gbogbo wa la mọ̀ issue tó ṣẹlẹ̀ ní ìlú Kwara State, ní ibi tí jàǹbá ti ṣẹlẹ̀ nígbà tí wọ́n gba ìbọn lọ́wọ́ àwọn vigilante wípé àwọn fẹ́ lọ bá wọn service ẹ̀. Ìgbà yẹn gangan ni wọ́n ráyè wọlé sí wọn lára. Ẹ má jẹ́ kí eléyìí, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ Ondo State, ẹ̀yin alágbára Ondo State, ẹ̀yin oníṣègùn Ondo State, ẹ̀yin ọlọ́wọ́ Ondo State, àwọn aburú ti ṣẹlẹ̀ nílùú Ondo yìí ní ìgbà kan sẹ́yìn, nígbà tí governor àná tó dúró wípé òun ṣetán láti ró Àmọ̀tẹ́kùn lágbára, òun ṣetán láti jẹ́ kí Àmọ̀tẹ́kùn, kí àwọn náà kí wọ́n lè máa lò bọ́n bí àwọn ISWAP ṣe ń lò ó. Bí wọ́n ṣe gbógun ti arákùnrin yìí, wọ́n pa ní fọnáfọnsu, nítorí pé ó ní ìfẹ́ ìlú ẹ̀, ó sì dúró lérí ọ̀rọ̀ ẹ̀, ó dúró lórí tó fẹ́ ṣe, ó dúró pé òun ò ní yinsẹ̀ kúrò níṣẹ́. Ìjọba gbọ́dọ̀ accept àwọn Àmọ̀tẹ́kùn káwọn náà sì bẹ̀rẹ̀ sí ní lo ìbọn tó wúra. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí ló pa ilé tó kọ́ra ṣẹlẹ̀? Tí àbá wá lè lo ìbọn èyí tí àwọn fìjì, èyí tí àwọn Fúlàní yìí lò, a ní àwọn ìbọn tiwa, a ní agbára tiwa. Àwọn Fúlàní yìí, wọ́n yìnbọn mọ́ wọn, ìbọn ò ràn wọ́n. Dájúdájú àwọn náà ò dúró lásán, wọ́n sì láwọn ń jà fún Islam. Kì í ṣe Quran ni wọ́n lò ó, kì í dẹ̀ ṣe Bible ni wọ́n lò. Ohun tí wọ́n lò ní nǹkan tí àmì àti gbèmí àti ẹ tá a gbé sọnù, tá a jùnù, tá a ní kò wúlò, tá a ní ẹ̀sìn Islam ti gbà lọ́wọ́ wa, tá a ní Christian ti gbà lọ́wọ́ wa, tá a ní àmọ́ lò mọ́, tá a ní nǹkan èṣù ni, òun làwọn ń lò fi wá ń bá wa jà lónìí, òun ni wọ́n ń lò tí wọ́n fi ń pa wá lónìí. Ǹjẹ́ ṣé èmi àti ó wá lajúlẹ̀ báyìí, á sì mọ wòran kí odidi community ó sì máa rún? Àwọn community tí wọ́n pa ní owó ní Òkè Ọdẹ, wọn ò padà síbẹ̀ mọ́. Dájúdájú Fúlàní ti gbàbẹ̀, torí wọ́n padà dominate ara wọn síbẹ̀ bí wọ́n ṣe gba Ìlọrin. Ìjọ wo la tún fẹ́ ṣe lè dà? Ìjọ wo la tún fẹ́ gbìjà ara wa dà? Ìjọ wo la tún fẹ́ sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé ó ti tó gẹ́, enough is enough? Ẹ má jẹ́ kí a wo ọ̀rọ̀ yìí ní ọ̀rọ̀ eré, ẹ má sì ka ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ẹ má kà sí ọ̀rọ̀ àwàdà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ondo State, Ondo State, Ondo Town, ẹ mount security káàkiri gbogbo Ondo. Ẹ jẹ́ kó jẹ́ láti wákàtí lọ. Ẹ má dùn wípé bóyá tẹ́ bá ohun tán sọ yìí, wọ́n lè má wà lóṣù 3, wọ́n lè má wà lóṣù 5, but wọ́n ń bọ̀. Kí wá ló wá dé tà jẹ́ kí security yẹn kúkú fẹsẹ̀ múlẹ̀ láti wákàtí lọ until further notice, tá a segregate àwọn ọmọ wa, àwọn alágbára wa tí wọ́n lè ṣe? Ẹ pín wọn sọ́nà mẹ́rin. Tí àwọn kan bá ṣiṣẹ́ alẹ́, àwọn kan ṣiṣẹ́ ọ̀sán, àwọn kan ṣiṣẹ́ ìrọ̀lẹ́. Látàrí ìdí èyí, kò ní fi rẹ́ ẹnìkọ̀ọ̀kan wọn. Ẹ pín wọn sí gbogbo strategic area tó wọ ìlú Ondo. Ẹ pín wọn sí gbogbo àwọn area tẹ́ ẹ mọ̀ wípé tí wọ́n bá wọlé, ó máa difficult fún wọn àti jáde. Tí wọ́n bá wọlé, ó máa difficult fún wọn àti jáde. Sínú igbó ni wọ́n fẹ́ gbà ní. Ẹ organize, ẹ wá drone tí yóò máa ṣiṣẹ́ lọ́sàn-án, láàárọ̀, tí yóò máa fò, tí yóò máa fún yín ní signal. Ẹ gbà gẹ́gẹ́ bí iṣẹ́. Gbogbo ẹ̀yin ìjọba àti ẹ̀yin sí àti ẹ̀, mo ń fi àsìkò yìí, mo fi ń bẹ gómìnà Ondo State, kí lorúkọ gbàgbórúkọ wọn, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí aburú tún wọ ìlú Ondo State mọ́. Kì í ṣe Ondo State nìkan, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá,